Yorùbá, àwọn là ń pè lọ́mọ àlè. Ọmọdé Sowore ò kì í ṣọmọ Yorùbá. Mi ò dẹ̀ ríbi tó ti claim pé Yorùbá lòun sóde ẹ̀fọ́ kì í ṣọmọ àlè. Ó ti sọ pé Ìjọ lòun, ọmọ Ìjọ ni, kì í ṣọmọ Yorùbá. Ṣùgbọ́n tó bá ń jẹ nílẹ̀ Yorùbá, tó ń mu nílẹ̀ Yorùbá, tó ń gba afẹ́fẹ́ ilẹ̀ Yorùbá síra, tó ń tẹ ilẹ̀ yìí ní ilẹ̀ Yorùbá yìí, tó dẹ̀ ń fi orúkọ Yorùbá tó fi ń kó ọrọ̀ ọjọ́, tó dẹ̀ ń gbógun ti Yorùbá, ọmọ Sowore wàá jìyà o. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí, wọ́n ní wàá jẹ ìyà, wọ́n lò ní mú jẹgbẹ́, wọ́n ní wàá jẹ pàṣán, wọ́n ní wàá jẹ pàtìyẹ. Bẹ́ẹ̀ ni bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Báwọn alálẹ̀ ṣe kọ́ nìyẹn, báwọn aláṣẹ ṣe kọ́ nìyẹn, bó dẹ̀ ṣe máa rí náà. Now let me go straight sórí ọ̀rọ̀ Sowore lẹ́ẹ̀kan sí kí n tó wọnú ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò. Ṣé rí ọ̀rọ̀ Sowore yẹn tún so mọ́ ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò, torí pé kí ni? Sowore tún gbà bọ̀dẹ̀, ó tún gbà tẹ̀yìn, ó pàdé àpò pọ̀ mọ́ àwọn ọmọ Ìgbò láti gbógun ti ọmọ Yorùbá. Sowore, èyí wá sọ fún pé Sowore ò ní jìyà bọ̀dẹ̀. Mi fẹ́ kí gbogbo ẹ̀yin aráàlú mọ kíní kẹ́yìn pé Sowore o, eléyìí tó ń parọ́ fún yín pé òun ń jà nítorí ẹ̀yin mẹ̀kúnnù, tó ń pariwo revolution, mo fi Ọlọ́run tó dá mi búra fún yín, tí ò bá ti ń ṣe àpò Sowore ní Sowore ń wá, tí ò bá ti ń ṣe tí Sowore fẹ́ kó sápò ló ń wá, tí ò bá ti ń ṣe power ló ń wá, mo fi Ọlọ́run tó dá mi, mo fi búra fún yín, ẹ yé jẹ́ kí anybody tàn yín jẹ. Sowore tàn yín ni. Sowore ò ní kò ní ìfẹ́ kankan fún yín. Tó bá ń parọ́ tàn yín, tó ń tàn yín jẹ, òun nífẹ̀ẹ́ yín, revolution now, tó ń parọ́ òun jà faraàlú, ẹ̀yin ò ṣàìmọ̀ yín pé onírọ́ ayé àtọ̀run ní Sowore ni. Ẹni tó bá fẹ́ sọ pé òun jà faraàlú, ọwọ́ ẹ̀ àmọ́ number two, kò ní ṣe ẹbí kan kó gbàbì kan jẹ́. Ẹni bá fẹ́ jà fún ìlú, tó fẹ́ jádarí nílùú, á tún ọ̀tún, á tún ṣe, á tún òsì, á tún ṣe, á fi ọ̀tún wẹ òsì, á fi òsì, á fi wẹ ọ̀tún kó ba lè mọ́. Á dúró lórí tó lóyìnbó ń pè ní justice, ìdájọ́ òdodo. Ẹni tó bá ń pè ládarí, àwọn ni wọ́n ń pè láṣọ ọ̀tún ṣòsì, má bàbì kan jẹ́. Sowore, ìwọ claim yìí pé Tinubu ló ń fund Sunday Igboho nígbà tí Sunday Igboho ń pariwo Yorùbá nation. I watch one of your video tó sọ yìí pé ìjà tí Sunday Igboho ń jà yìí pé ìjà irú eléyìí tí wọn náà ń jà ni. You claim Sunday Igboho is a revolutionary. Ó ní ọ̀nà tó kàn fi ń jà ni o like. You said it. Sórí pé ìwọ fúnra ẹ̀ gan, Sowore, wípé nǹkan dààmú ẹ̀, something is happening to your brain. Ọmọyẹlé Sowore, go and retract your statement. Yọwọ́ lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá. Tó o bá yọwọ́ lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá, ó léwu o. Wàá jìyà o, wàá jẹ ìyà, wàá jẹ wíyá. Tó bá fẹ́ ṣe Ìgbò, ṣe Ìgbò. Tó bá fẹ́ ṣe Ìjọ, ṣe Ìjọ. Má pàdé àpò pọ̀ máwọn ọmọ Ìgbò láti gbógun ti ọmọ Yorùbá. Gbogbo àgbáńlá ayé ló mọ̀ pé àwọn ọmọ Ìgbò, àwọn ní ìṣòro ọmọ Yorùbá. Ẹ pín program yìí. Àbó Olúwa tó sì, you are welcome, thank you, God bless you. Àbó Olúwa tó sì, ó ní, "Ọmọlúkà, are you among APC supporter now? Please, I want to understand something, sir." Àbú Olúwa tó sì, I am a Yorùbá nation campaigner. Mi ò tí ì declare fún APC, mi ì declare fún party kankan. Mo ń pariwo Yorùbá nation. Mo dẹ̀ fẹ́, ó wù mí kí Yorùbá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí mo dúró fún nìyẹn. Ṣùgbọ́n Sunday Ìgbòho, kó máa gbọ́ ní Olúwatósìn Àbú, Sunday Ìgbòho ó prove fún mi pé aṣíwájú tó ṣe é tẹ̀lé lòun. Mo dẹ̀ mọ́ máa tẹ̀lé. Mi sọ pé tó bá wọ iná pé màá tẹ̀lé wọ iná o, ṣùgbọ́n níbi tó sì dé lé ní, kò tí ì wọ iná, ó sì wà on track. Òun ló sọ pé òun nífẹ̀ẹ́ láti support Tinubu, kò sí nǹkan tó burú nínú ẹ̀. Èmi as a person, èmi ń tẹ̀lé Yorùbá nation, mo dúró ti ìran Yorùbá. Ṣùgbọ́n Tinubu ò kì í ṣọ̀tá mi. Gbogbo ìgbà ni mo máa ń sọ nínú program mi, Tinubu is not my enemy. Àwọn ọ̀tá tí mo ní, òun ní Nàìjíríà, òun ní Fúlàní, òun ní ọmọ Ìgbò àtàwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá tí wọ́n ń gbàbọ̀dè fún ọmọ Yorùbá, tí wọn ò fẹ́ kí ìran Yorùbá kó gba òmìnira. Mi ìwà lè sọ bóyá Tinubu wà nínú wọn, wọ́n máa wọn o, ṣùgbọ́n Tinubu ò ń ṣọ̀tá mi. Tó bá jẹ́ pé bó ṣe ń ṣèjọba ní Nàìjíríà lẹ́yìn kan ṣe rí Tinubu bí ọ̀tá, irú ẹ̀yìn yẹn gangan ni kò ní bí ọ̀tá ilẹ̀ Yorùbá, because kò sí president tó jẹ́ ní Nàìjíríà ní tó ṣe better than what Tinubu is doing. Àwọn ìpín kò dáa, ṣùgbọ́n ẹ sọ fún mi, president tó ti jẹ sẹ́yìn tẹ́ ẹ̀ sunkún. I want to know. This is the reason tá a ṣe ń sọ fún gbogbo yín pé ẹ jẹ́ kí Yorùbá dúró lọ́tọ̀, kí Ìgbò máa bá tiwọn lọ, kí Haúsá dẹ̀ mọ́ àwọn Fúlàní àti Haúsá kan máa ṣe tiwọn. Torí pé kí ni? Láti ìgbà màmá tó bí mi sọ fún mi pé ńgbà táwọn wà ń kékeré náà ti ń pariwo pé ìlú le, ìlú le, ìlú le, ìlú le. Ó ṣàdédé tó jẹ́ ńgbà yìí 1960, ó ní ẹni tó jẹ́ president yìí. 1950 some 40, ó lẹ́ni tó jẹ́ president yìí. 1970 sí 1980, ó lẹ́ni tó ṣe president yìí. 1990, 1980 tí tó fi wọ 1990 something, ó ṣàlẹ́ni tó ṣe president yìí. Now tell me, ṣé Tinubu ni president ní 1983? Ṣé òun ni president ní 1979? Ṣé òun ni president ní 1990? Ṣé àwọn èèyàn ò sunkún pẹ̀lú lé? Kí nìdí tó fi wá sunkún pẹ̀lú lé nígbà yẹn tẹ́jẹ̀ sí sunkún ìlú lé lásìkò yìí? Tó o bá jọ́ lọ́pọ̀lọpọ̀ pé òun ṣe jòkó kó rò ó, òun tó mà ní káàtì ẹ̀ má sọ gbogbo àsìkò wọn yẹn yìí yóò tún tẹ́ wò mí ni mò ń bá sọ̀rọ̀ báyẹn lajú yín, ojú lọ̀rọ̀ wà.
Láyé Ọbásanjọ́, ẹ̀ pariwo pé lulẹ̀, ẹ̀ ṣẹ́ pè fún Ọbásanjọ́. Nígbà tó Ọbásanjọ́ lọ, tó gbé Yar'Adua wá, wọ́n ní Yar'Adua ò ráyè dúró ṣèjọba. Mò ń sọ fáwọn èèyàn, tó bá jẹ́ pé Yar'Adua dúró ní tí àìsàn ò ṣẹ́, mo fi Ọlọ́run tó dá yàtọ̀ búra fún yín, ẹ ṣẹ́pè fún Yar'Adua, ẹ máa ṣẹ́ ìpè fún bàbá ńlá kú bàbá Yar'Adua ni. Bọ́ Yar'Adua ò ríran ṣèjọba. Ẹni tó bá ṣèjọba ṣáà ń ṣe, wọn ò lè ṣe anything kó tó di pé ó kú. Ìmílẹ̀ tí Jonathan wọlé, ṣé Jonathan kò tún gbèsè tiẹ̀ dé ògbèdé? Ṣé ẹ ṣẹ́pè fún Jonathan? Èpè lẹ́sẹ̀ fún Jonathan lọ. Ah, Buhari ni mẹ́sáyà. Tí Buhari bá dé, ayá máa dẹ mẹ̀kúnnù, igbá máa ṣe gbá, àwọn máa ṣàwo. Nígbà tí Buhari dé, ṣé ẹ bu èpè tó Buhari? Ẹ ṣẹ́pè fún ẹ̀dínrín ẹ̀. Tinubu wá dé, ẹ wá ń complain ìgbẹ́ kìíní kan ṣe gbá ó ṣàwo. Mo sọ fún yín kẹ́ tó dìbò Tinubu, mo tí Tinubu bá wọlé, mo ní ó tún máa le ju àwọn tàtẹ̀mí. Tí Tinubu bá dẹ̀ tún kúrò mẹ́tàn, ẹni tó tún bọ̀ á tún pọ̀ sí ju Tinubu lọ. That is the foundation of Nigeria. Ìyẹn gẹ́gẹ́ làwọn sọ yìí pé ẹ jẹ́ ká pull out kúrò nínú ẹ̀, kára lè dẹ onílé di àlejò. Ìyẹn làwọn ti sọ fún yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. So ẹ̀yin tẹ́ bá believe pé ẹ ìlú lẹ kíní kan, Tinubu cannot do it more than what àwọn past president, more than what they are doing. Báwọn yẹn ṣe é ṣe, as a matter of fact, Tinubu gan tún ṣe better ju tiwọn lọ. N tẹ́ fẹ́ gbọ́ nìyẹn, mo dẹ̀ ń sọ fún yín. I don't have anything to do with Tinubu. I don't have anything for now. I don't have anything to do with Nigeria politics. Sunday Igboho is my leader that accepted me nínú ilé ẹ̀, nínú ìjọ ni, anywhere ó pè mí, àtọ̀sán àtòru ní Ọmọlúkà, báyìí ní báyìí ní báyìí ní. And that is a quality of a good leader tí mo need lára ẹ̀. Tí n bá ní leader, tí n bá sùn lóhun, tí mo ní challenges, tí mo gbé tó gbé kọ́ mi lásìkò, tí mo dí ẹnu géètì ẹ̀, tí mi ò kan géètì, tí mo wọlé, kí ni mo wá? Kí ni mo tún fẹ́ sọ pé tí mo wá kiri? Mi ò nídìí láti kọ lẹ́tà pé olúwa mi ọ̀wọ́n, ayọ̀ àti àlàáfíà ni mo fi kọ̀wé sí yín sà, mo ẹ jọ̀ọ́, mo fẹ́ wọlé yín. Rárá, mi kan lẹ́kùn kí tó wọlé Sunday Igboho. So he is a capable, beautiful, I don't know the English tí mo lè fi qualify yẹ. He is a qualified leader to me. Mi ìdẹ̀lẹ̀ filẹ̀, he will continue to be a good leader to me. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣé ẹ rí ìdí tí mo fi sọ̀rọ̀ tí mo ń sọ yìí? Torí ẹ̀yin kan bí ní gbèsè ni mo ń jà fún Tinubu tàbí mo ń jà fún Nàìjíríà. I will never, kò sí tó kàn mí pẹ̀lú. Ìdí tó fi dàbẹ́ ni pé mo ń jà fún Tinubu, òun ní ẹ̀yin kan tó jẹ́ pé ẹ rí mistake Nàìjíríà látẹ̀yìnwá. Ìsìn lẹ́sẹ̀ mọ̀ pé Tinubu, ìgbésẹ̀ tó ń gbé kò dáa, ìjọba ẹ̀ worst. Kì í ṣe ẹ̀yin nìkan ló worst mọ́. Mo ti sọ fún yín kán tó dìbò fún Tinubu pé ẹ má jẹ́ ká dìbò, ẹ jẹ́ ká pariwo ẹ referendum, ká ṣe referendum, ká jáde kúrò ní Nàìjíríà. Ẹ̀yin kan lẹ́nu gba káàdì ẹlẹ́mọ̀ dìbò. Kódà mo ṣẹ́pẹ̀ fún yín lọ́jọ́ kìíní àná, mo ní ẹ̀yin tẹ́ ẹ pariwo ìbò yìí, tẹ́ ẹ pariwo ìbò yìí, tí ẹ bá ti dìbò tán, ẹnikẹ́ni tó bá wọlé, tẹ́ ẹ bá sunkún, mo lọ́lọ́run máa bù fọ́jú lù yín. Ọlọ́run yẹn sì ó gbọ́ ọ, kó sì máa bu ìfọ́jú yẹn lù yín o. Kì í ṣe pé kò ní bù lù yín o, ó lè máa bu ìfọ́jú lu gbogbo yín o, because I said it. Àwọn alálẹ̀ dẹ̀ mọ̀ pé mo sọ, pé mo sọ, mo ní kò lè better. Kì í ṣe ẹ̀bí Tinubu pé kò better, foundation ni. It is the foundation ló mẹ́hẹ̀. Bó dẹ̀ ṣe máa wọ́ sí lọ nìyẹn. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà fún yín. Àbú, you are with me always. Kò sígbà tí bá ṣe program tó kì í yọjú. Mo wà surprise nípa question tó ṣe béèrè yìí. Tó bá gbé Jésù Kristi kan fi ṣe ọmọ Nàìjíríà, àìdá owó tó wá yà sí Fúlàní àbóyà sí Yorùbá àbóyà sí kíní kan, tẹ́ ẹ bá fi ṣe president yín, tẹ́ ẹ wá gbé ànábì wọn Muhammadu sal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 u asala, tẹ́ ẹ fi ṣe vice yẹ, èpè lẹ máa ṣe fún àwọn méjèèjì kúrò. Jésù máa họ ni asá kúrò Nàìjíríà ní mo kó èpè pọ̀ jù. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣèbí Tinubu lẹ ṣe ṣẹ́pè fún tó ń jọ ipò everybody kò jọ àwa lójú, torí pé kí ni? Ìpìlẹ̀ ó ṣe kókó, ìpìlẹ̀ ó ṣe pàtàkì nínú gbogbo nǹkan. Ìpìlẹ̀ Nàìjíríà ò dáa, ẹ̀ẹ́dẹ̀ lè expect kan mọ́ lé ìpìlẹ̀ tí ò dáa, ẹni kan máa mọ́ lé lórí, ó máa dàwó ni. Ara àwọn ìpìlẹ̀ tí ò dáa yẹn làwọn ọmọ Ìgbò, àwọn ọ̀tá abatẹnijẹ́, oníkúpani tá a múlẹ̀tì. Ara àwọn tó ń fa owó àgọ́ ìran ọmọ Yorùbá sẹ́yìn nìyẹn, àwọn ọmọ Ìgbò. Tẹ́ ẹ bá débi, wọ́n ní Yorùbá ò dáa. Tẹ́ ẹ bá débi, wọ́n ní Yorùbá ò dáa. Ẹ wọ́n ní Nàìjíríà, sorry, not Yorùbá, wọ́n ní Nigerians, Nigerians. Jẹ́jẹ́ làwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá ti lọ sílẹ̀ Dubai, tó ti rọra ń ṣe business wọn, tó ń ṣiṣẹ́, tó ń powó, tó ń kówó wálé, tó fi ń dà nǹkan ṣe. Àwọn ọmọ Ìgbò wọ bẹ̀, wọ́n bà bẹ̀ jẹ́. Dubai, àwọn United Arab Emirates, wọ́n gbé embargo lé Nàìjíríà pé kò sí Nàìjíríà tó gbọ́dọ̀ gba visa wọ ọ̀dọ̀ wọn mọ́ nítorí àwọn ọmọ Ìgbò. Àwọn ọmọ yẹn gángan òun ní Sowore àtọbásanjọ́ lẹ́yìn rí mú lọ́rẹ̀ẹ́, òun lẹ́yìn pè lọ́rẹ̀ẹ́, òun lẹ́yìn rí gẹ́gẹ́ bí alábàárò yín. Ẹ̀dẹ̀ láwọn tó nílẹ̀ òní dá fún gbogbo yín. Àwọn ọmọ Ìgbò bà Dubai, wọ́n bà United Arab Emirates, wọ́n bà gbogbo ibẹ̀ jẹ́, débi táwọn Dubai ti ní wọ́n ti ń sun vacation, àbí báwọn ṣe pé exit, pé ká wọ́n lé àwọn ọmọ Yorùbá dànù, get out, pé kán jáde kúrò lórílẹ̀‐èdè wọn. The same thing ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè India tí wọ́n kó wọn sílẹ̀ tán náà fẹ́ máa bẹ́ orí wọn. I remember that Nigerian government wrote Indian government nígbà yẹn. Mi ìwà tiẹ̀ mọ́ bí tán bá dé, bóyá wọ́n pàpà sí àwọn tán kó pàyà bí wọ́n fún wọ́n bá kó àwọn criminal láwọn country wọ̀nyẹn, ọmọ Ìgbò lẹ́ máa bá ń bẹ̀. Ṣé bá rí wọ́n ní ìṣòro padà rí irú àwọn criminal tán mú ní kí lórúkọ ẹ̀, àwọn criminal tán mú ní Dubai nígbà yẹn, nínú mẹ́sàn-án, Nínú àwọn 10 aládà, mẹ́sàn-án nínú orúkọ ọmọ Ìgbò ni. Wàá máa gbọ́ chukwu nù, chukwu mèsè, chukwu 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 wẹ́gbẹ́gbẹ́gbẹ́ ẹ iná gbòòrò iná chukwu di nnẹ́nẹ́nẹ́ nnẹ́nka. Àwọn iná ni àwọn náà bá bẹ̀ jẹ́ náà dẹ̀ káàdì orúkọ yín. Ẹ̀yin ọmọ Yorùbá, á dẹ̀ sọ fún yín pé kí ni kò lè work. Àwọn ọmọ Ìgbò náà ń ba Nàìjíríà jẹ́ nínú Nàìjíríà. Wọ́n run Nàìjíríà nínú Nàìjíríà. Outside Nàìjíríà, wọ́n tún ba Nàìjíríà jẹ́, wọ́n tún ba ìlú jẹ́. Àyè ẹ̀jẹ̀ ṣàfàgídí sígbà àfi tí wọ́n bá dúró. Let them go. Àwọn àjọ fẹ́ lọ. Mo dẹ̀ sọ fún èèyàn àgbàgbà ilẹ̀ Yorùbá, tí Ìgbò bá làwọn ò ready àti lọ, ẹ jẹ́ ká wa lọ. Let's get out of this shit we call Nigeria. Ní Ghana, àwọn ọmọ Ìgbò ba bẹ̀ jẹ́ tó wà nẹ́sẹ̀. Ní ìjọta láyé ti dáyé làwọn ọmọ Yorùbá ti ń lọ sí Ghana, tó ń ṣe business, tó ń ṣe dáadáa, tí ò dẹ̀ sí jà. Tẹ́ ẹ̀ gbọ́ jàrí láàrin ọmọ Yorùbá àti Ghana, ẹ̀ gbọ́ ìjàrí, wọn ò jàrí ìjọta láyé ti dáyé. Ṣùgbọ́n kí làwọn ọmọ Ìgbò lajú wọbẹ̀ sí? Wàhálà bẹ́ wọ́n bẹ̀ sí ní ìjọba, wọ́n níjòyè, wọ́n nígbà, wọ́n láwo, wọ́n tún mọlẹ̀ jọ nílẹ̀ lọ. Ilẹ̀ tó yẹ ká tà lówó pọ́kú fáwọn ọmọ onílẹ̀, àwọn ọmọ Ìgbò bá bẹ̀ jẹ́. Wọ́n sọ àwọn ọmọ onílẹ̀, wọ́n sọ wọ́n da aláìní, aláìmọ̀ọ́ṣe. Olè dẹ̀ ni wọ́n, jàgùdà páálí ni wọ́n, 419 ni wọ́n, agbébọn oníkúpani ni wọ́n. Ìwọ tó jọmọ Yorùbá tó rọra ṣe business yẹ jẹjẹjẹjẹjẹ, òun fẹ́ fara wọ́ ọmọ Ìgbò tó jẹ́ pé èjìká ní ṣọ́ọ̀bù lọ́sàn-án, ìbọn ló máa gbé lóru. We knew this. Àbẹ̀yìnjọba fẹ́ sòótọ́. Àfi tẹ́ ẹ̀ bá fẹ́ sòótọ́, ẹ mọ̀ ọ̀sán wàá ní wọ́n gbé wheelbarrow, wọ́n máa tì wheelbarrow ní ṣọ́ọ̀bù. Tó bá dalẹ́, wọ́n á gbébọn. Bẹ̀rẹ̀ táwọn máa fi pósù 6, wàá máa wọ́n dàgbà àti bọ́mọ Ìgbò tó ṣẹ̀ dé yìí, báwo ló ṣe ṣe? Ọgbọ́n wo ló dá? Ìrọ̀ ló jẹ bẹ́ẹ̀. Ní tó ṣe ò lè ṣe. Ẹ wo bó ṣe pa Ghana jẹ. Ìgbà tí Ghana fẹ́ sọ̀rọ̀, kí ló sọ? Wọ́n ní Nigerians. Tẹ́lẹ̀ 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 tẹ́lẹ̀, tá a bá wọ Kútọ́nù, inú wa máa ń dùn nípa wọ Kútọ́nù, kò ní wàá rà, wàá rọ̀, wàá ra tó wù ẹ́ wá ní. Gbogbo àsìkò wọn yẹn kò sí lọ́wọ́ àwọn olùmọ̀jìrì ọmọ Ìgbò, ọmọ yánmírín. Ọwọ́ àwọn ọmọ onílẹ̀ tó ń tajà, àwọn ọmọ Yorùbá tó ń jẹ́ Yorùbá Kútọ́nù ń bẹ̀, tó ń sọ Yorùbá, àwọn ló máa tajà fún ẹ. Wàá ra ọjà sí, tó bá ra ọjà 1,500 ní Kútọ́nù lọ́jà Ṣẹ̀bọ́ àti Tọpá, tó bá ra ọjà one five níbẹ̀, tó bá dé Nàìjíríà, ó lè rí tà ní 3,000 times two pẹ̀lú inú dídùn. Tó o bá fẹ́ dáwọ́ mi lọ sí Tọ́pá yẹn lẹ́ni, Tọ́pá market yẹn, that international market, go there. Igbo ti kó almost 70% of that market. Mo gbọ́ bẹ́ẹ̀ bí eléyìí, omi jẹ́ fẹ́ máa bọ́ lójú mi ní pé kí ni irú àgbákò wọlé léyìí? Àwọn Igbo ti gba everywhere. And the most painful part, wọn làwọn ìjọba Eze Ndigbo. Bẹ́ẹ̀ ló lórí burúkú kan lákùrẹ́ bí tó lóun jẹ́ Eze Ndigbo, tó lọ náwó sí Déjì Àkúrẹ́. Ara tá à ń sọ fún èèyàn ọba nìyẹn. Nígbà tó bá yẹ pé tó yẹ kẹ́ ẹ jẹ ẹ ní jẹ́, irú ọwọ́ tó nà yẹn, tó bá jọba ìlú mi, ọwọ́ yẹn ò ní padà sísàlẹ̀, ó máa gan ni. Tólúbàkà ọba ìlú tèmi, tí ò bá nawọ́ sí ẹ, tó o bá nawọ́ sí, tó o síwájú nawọ́ sí, ọwọ́ yẹn máa gan ni. Nítorí pé lọ́ba nílẹ̀ Yorùbá nìyẹn tó fi sọ pé ọba bá lórí ohun gbogbo ni. Ọba ò nawọ́ sí ẹ, ìwọ nawọ́ sọ́ba. Olóòjọba kò ní dá fẹ̀yìn àtọ́ba tẹ́lẹ̀ jẹ. Wọ́n bá Kútọ́nù, àwọn ọmọ Ìgbò mú bẹ̀, wọ́n wó, wọ́n bàjẹ́. Wọ́n bà Ghana, wọ́n bàjẹ́. Ẹ lọ sí Ivory Coast, mo léyìn síbẹ̀ dáadáa tó máa ń pè mí, tí màá tiẹ̀ máa ń sọ̀rọ̀. The same thing lẹ ṣe níbẹ̀. Tẹ́ ẹ bá wo gbogbo ìlú tí mo sọ wọ̀nyí, kò sí east, wọn ò ní any relationship, wọn ò ní any connection by blood with Igbo. But ẹ bá dé Benin Republic, wọ́n fa wọ́n ní lọ́wọ́lọ́wọ́, bá dé Benin, ẹ máa bá traces Yorùbá níbẹ̀. About 40% of the people living in Benin Republic, Yorùbá ni wọ́n. Tẹ́ ẹ bá dé Togo, Lomé, Lomé yẹn báyìí, wọ́n fa wàhálà lọ́wọ́lọ́wọ́ ní tó Lomé báyìí pẹ̀lú àwọn ọmọ Ìgbò. Wọ́n bá wọn jà, àwọn ọmọ Lomé tó wà ní Togo, Republic of Togo, wọ́n fa wàhálà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n jà ìjà gidi pẹ̀lú àwọn ọmọ Ìgbò níbẹ̀. Tẹ́ ẹ bá dé Lomé tá à ń sọ yìí, wọ́n ní history about Yorùbá. Yorùbá ní olóye percent, about 40 to 50% of population of Lomé, I mean Togo generally, Yorùbá ni wọ́n. The same thing, tẹ́ bá dé Ghana, gbogbo West African country wọ̀nyẹn pátápátá, kò sí nínú ẹ̀ tẹ́ bá dé tẹ́ ẹ̀ ní bá ìran Yorùbá. Títí tó fi dé Senegal, tẹ́ bá dé Senegal, ìran Yorùbá náà ń pè ní Akú. Akú ni wọ́n ń pè wọ́n ní Senegal, Akú, because bí Yorùbá ṣe ń kíyẹn náà ṣe ń pè wọ́n ní orúkọ yẹn, àwọn Akú, the Aku tribe of Senegal, Yorùbá ni wọ́n. Ẹ lọ bẹ̀, ìṣe wọn, everything wọn, mo ti browse ẹ̀ many times, I have not been there, but ẹ dé, ẹ bá wọ, ẹ lọ browse ẹ jáde, the Aku people of Senegal, ó wà ní YouTube, ẹ lọ wò ó. Wọ́n ṣe égún, wọ́n ṣe babaláwo, everything nípa Yorùbá ló wà bẹ́ẹ̀. Bí historically, Yorùbá ni wọ́n. Wọn ò balẹ̀ jẹ́. Ṣùgbọ́n ẹ̀yin Ìgbò tẹ́ ẹ̀ ní any connection pẹ̀lú wọn, ẹ̀ lọ bẹ̀, ẹlẹ́fẹ́ jọba, ẹlẹ́fẹ́ jẹgbá, ẹ̀fẹ́ jáwé, ẹ̀fẹ́ bá gbogbo nǹkan, ẹ̀fẹ́ bàjẹ́ for Nigerians. Tí wọ́n bá dẹ̀ máa sọ̀rọ̀, wọn ní Nigerians, wọn ò ní sọ pé Igbos. Look at what is happening in South Africa now. It has happened before.
Tó jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ló dá sí nígbà tó ń pariwo xenophobia, xenophobia. Kò sí kí ló fa xenophobia. It is the Igbos. Àwọn ọmọ Igbo ló fa xenophobia. Nígbà tẹ́ ẹ bá lẹ wà nílùú onílùú, ẹ fẹ́ mọ́lẹ̀ ju onílùú lọ. What they are doing in South Africa, wọ́n ṣe nílẹ̀ Yorùbá, ó dẹ̀ fi yà ń jẹ wá bó torí pé Yorùbá a kì í ka nǹkan sí. We tolerate everything ní ò jẹ́ ká mọ̀ lára. Ilẹ̀ tí ò yẹ kó ju 20,000 rands ní South Africa, àwọn ọmọ Igbo wọ́n fẹ́ proof pé àwọn máa ń dominate ni. Wọ́n á lọ máa wọ́n irú ilẹ̀ yẹn, wọ́n lè kó 100,000 rands, wọ́n á fẹ́ lọ fi rà. Kò tó mọ níbẹ̀, ẹ̀ tó fẹ́ proof pé ẹ̀ tó mọ̀ ju onílùú lọ, ẹ̀ fẹ́ proof pé ẹ jẹ́ kinní kan níwájú ọmọ onílẹ̀. Ẹlẹ́jọba, ẹ̀ ń jẹ́ joyè, ẹ̀ ń jẹ́ tibí, ẹ̀ ń jẹ́ tọ̀hún. Èyí tó dùn mí jù nínú ọ̀rọ̀ wọn ni pé tí wọ́n bá ti wá dá gbogbo wàhálà wọn yẹn sílẹ̀, wọ́n á dá sórí ọmọ Yorùbá. Eléyìí tó ṣe ti ní Ghana níjọ́sí, tí wọ́n da gbogbo ẹ̀rú tí Ghana dàrú, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní Joseph wọn, tí wọ́n bà gbogbo nǹkan wọn jẹ́, orí ọmọ Yorùbá náà dà sí wọn, lọ́mọ Yorùbá ni. Èyí tó ṣẹlẹ̀ ní Dubai, wọ́n dà sórí ọmọ Yorùbá, wọn lọ́mọ Yorùbá ni. Èyí tó ṣẹlẹ̀ ní South Africa, mo wo ẹni tó lóun jọba wọn tó ń sọ̀rọ̀ that is it is the Yorùbá people. Ṣé Yorùbá people ló wà fún parliament wọn? Yorùbá people ní àwọn youth tó ń rí yín níbi tẹ́ ẹ tún ní court, wọn lẹ́ tún gbẹ̀bọn ní orílẹ̀-èdè olórílẹ̀-èdè, ilẹ̀ onílẹ̀. Ẹ rò pé ní ìtẹ́ ń ṣe nílẹ̀ Yorùbá tẹ́ ẹ mú jẹ, táwọn àgbààgbà wa tí wọn ò lè dìde kán sọ̀rọ̀, ìyẹn tí ẹ tún lẹ́nu ẹnu ṣàbàṣàbà. Ó ní làwọn develop ilẹ̀ Yorùbá. We develop the Yorùbá land, we develop the Lagos. Kò ní dáa fún yín for that statement bẹ́ẹ̀ develop Lagos. Ẹ rà tún àgò yín, ẹ ní jèrè. Ẹ wá sọ pé tó bá jẹ́ lóòótọ́ ẹ the Yorùbá develop Lagos, why is Ondo, Èkìtì, Ọ̀ṣun and Ìbàdàn go are not like Lagos? Kò ní dáa fún yín. Tó bá yẹ pé ọmọ Ìgbò náà develop Èkó, kí ló dé tí a bá yín, àtòníṣà yín, àtòwèrè yín, àtẹnugbò yín, àtẹ̀bọ̀n yín, àtúnyọ yín, àtòyọ yín, kí ló dé tí gbogbo ẹ̀ náà ò dàbí Lagos? Kò ní sunwọ̀n fún yín. Kò ṣe dàbí Lagos. Ẹ bá fẹ́ kó a ti sọ fún yín many times. Ọmọ ọládẹ́ǹjẹ́ sí umbrella Nàìjíríà ló ń bò yín, torí a máa dì pẹ̀lú yín sẹ́. You will leave our land. You are worse than the Fulanis tó ń pè lálárìn kiri. Olórúkọ táwọn òyìnbó máa ń pè wọn, àwọn tí ò nílẹ̀ yẹn tó máa ń rìn kiri yẹn, olórúkọ tó máa ń pè wọn, àwọn nomads àbí kìnnì kan náà jẹ́. Wọn ò nílùú, wọn ò nílẹ̀, wọn kàn máa ń rìn kiri níbi tó bá ti rìn dé tán ti jagun gbalẹ̀, wọn tẹ̀dó síbẹ̀, wọn tó nílẹ̀ nìyẹn. Ẹ̀yin Ìgbò, ẹ worse ju Fúlàní lọ. Ẹ gbọ́, ẹ worse gidigidi gan ni ju àwọn ọmọ Fúlàní, torí pé kíni? Ibi kékeré tí Ọlọ́run pèsè fún yín yẹn kò tẹ́ yín lọ́rùn. Your plan is wọ́n àbáwọn ìbá ṣe dùn tó kó já wa la wà ní area ibi tí Yorùbá wà yìí. The same thing táwọn ọmọ Fúlàní rò. Èyí tí gbogbo yín pápátá tó jẹ́ pé ìṣẹ̀dá ìran Yorùbá máa dá fún yín. Tá a bá wí ìwé, ẹ máa sọ pé Yorùbá ló dalẹ̀, ẹ ní Yorùbá ló bà Nàìjíríà jẹ́. Ẹ rí sọ, torí pé àwọn ọmọ àlè tó wà nílẹ̀ Yorùbá, àwọn ni ìgbàkúgbà tí ò yẹ kán gbà, àwọn náà gbà mára. Nonsense tí ò yẹ kán tolerate, àwọn náà tolerate. Ẹ̀ tẹ́yìn ọmọ Ìgbò fi lè jẹnu yálàyàlà tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ máa fi gbogbo bàmọ́ clapis Yorùbá bí olórí yín Nnamdi Kanu yín bó ṣe bú Yorùbá títí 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 tó fi bára ẹ̀ ní life imprisonment nìyẹn. Ṣé rò pé ojú lásán ló fi wọ life imprisonment nìyẹn? Ìṣẹ̀dá àwọn ọmọ Yorùbá ló ń fìyà jẹ. Ìṣẹ̀dá life àwọn ọmọ Yorùbá tí Nnamdi Kanu ti pàṣẹ pé kí wọ́n pa sọnù, òun ló fìyà jẹ tó fi wà nínú ọgbà ìsìnkú, mo fẹ́ sọ pé ọgbà ìsìnkú, tó fi wà nínú ọgbà ẹ̀wọ̀n tó wà yẹn. Ìṣẹ̀dá àwọn tó pa ní on the 20 October 2020, ìṣẹ̀dá gbogbo wọn pápátá rògbò kò ní bí Nnamdi Kanu ní kí wọ́n sọ̀rọ̀ nìkan tí gbogbo ẹ̀yin bọ̀ pápátá tẹ̀ dìde ogun tẹ̀ dìde àgàgà ẹ̀yin tẹ̀ jẹ tẹ̀ mú nílẹ̀ Yorùbá ẹni mú jẹ. Yorùbá people were so open, I tolerate, àfúnyín láyè. Ọmọ Yorùbá lè sọ pé kọ́mọ òun kó kúrò nínú ilé, kó kúrò lórí bẹ́ẹ̀dì, kó lọ sùn ìta, torí pé ọmọ àlejò dé, kó lè sùn. That is Yorùbá for you. Aṣọ ọmọ Yorùbá arọ ọmọ ẹ̀ níta ní lọ sùn sí veranda níta, àlejò dé, lọ sùn sínú ilé. That is Yorùbá for you. Eléyìí lẹ́yìn wá take as our weakness, tẹ́ fi wá ń tọ́ṣọ̀ wa, tẹ́ fi ń bá wa ń jà. Ẹ wà nílẹ̀ Yorùbá, ẹ ra lẹ̀ bó ṣe wù yín, ẹ jẹjẹ tàbí sẹ́milẹ̀. Mo àìmọye àwọn tó pè mí pé gbàtàn transfer àwọn lọ sí Enugu táwọn fẹ́ ra lẹ̀, àwọn ará Enugu wọn ní wọn láwọn ò kì í talẹ̀, pé it is our culture, we don't sell our land to àlejò. Òòṣà ló pè mí. Kábíyèsí bàbá òòṣà, kábíyèsí sà. Rárá o, Cape Town. Cape Town. Okay. Ẹ forward ẹ sí mi. Ẹ ok, máa wò sí bá ṣe tán, mò ń ṣètò lọ́wọ́. Ẹ kí gbogbo àwọn Yorùbá, wọn fẹ́ gbóhùn yín. Hello, ẹ kí àwọn ọmọ Yorùbá, wọn fẹ́ gbóhùn yín, mò ń ṣètò lọ́wọ́.
Ẹ kú àlàjọ ọdún tuntun, ọdún Easter o, ẹ̀mí ọ̀sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àṣẹ Èdùmàrè.
Ojú òní tiwa o.
Àṣẹ, ẹ ṣeun.
Ọdún ilé, ọdún àìlọ́lọ́wọ́ ṣe, ọdún àánú, ọdún ìtura lọ́wọ́ ṣe fún wa ní bọ́sọ́wọ́.
Ẹ ṣeun o.
Ìgbòho Òòṣà ló ń kí gbogbo wa o. Leader tèmi ò fi ṣeré, òun ló kí wa. Ẹni pọ̀ pè mí láì ṣe anything. Ojú yín ló ṣàṣẹ báyìí irú program wa.
Lóka lóka.
Ah, bàbá mi òòṣà, òòṣà tèmi nìkan.
Lóka lóka.
Ẹ ṣe bàbá.
All right.
Ẹ sà ṣé ti gbọ́? Òòṣà tèmi ló pè mí. Abẹ́rẹ́ tí mo pè, àwọn ló pè mí báyìí. Bó ṣe ń pè mí nìyẹn frequent. Kí wọ́n ní mò ń wá ẹ̀fọ́rí tó lẹ̀ ẹ̀fọ́rí tó sọ. Àwọn kan tẹ̀lé leader odindi ọdún kan, wọn ò ní access àti dọ̀dọ̀ leader wọn o. Ẹ̀yin tẹ́ ẹni tó mọ̀ Ìgbòho ni ò mọ̀ bó ṣe tó o. Èèyàn ńlá ní Ìgbòho o, ó lówó, ó mọ̀nà. Irú ẹni yẹn lèmi wá wọ ìwà ní kanlẹ̀ kò sí tó wọnú ilé ẹ̀. Ẹ wá ní sọ pé rárá o, Ìgbòho na my leader 24/7. Kí n tó máa lọ, ẹ̀yin ọmọ náà, mo fẹ́ fún yín jẹ again, kẹ́ ẹ tètè gbọ́ dáadáa. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà ní South Africa, ẹ gbọ́ o. Ẹ tẹ́ ẹ tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Tẹ́ ẹ bá ti rí táwọn ọmọ Ìgbò, wọn kúkú ti sọ pé ẹ̀yin lẹ̀ ń kó bá àwọn wọn lẹ́yìn gangan lẹ̀ ń ṣe. Ẹ wá jẹ́ kó mọ̀ sí ṣé mọ̀ pé tí máa ń sọ̀rọ̀ mọ́mọ́ tí mò ń sọ. Yorùbá, ẹ wà careful lọ́gbà àwọn ọmọ Ìgbò. They have planned to be killing you. Wọ́n ti pinnu, wọ́n ti make up mind wọn báwọn máa pa yín. Someone said it ní Canada àjọ yẹn pé it is time to be killing the Yorùbá people small small, pé wọ́n máa pa yín small small, everything, anywhere. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ti ní tí Ìgbò ń tajà, ẹ má lọ bẹ̀ kẹlẹ́ fẹ́ lọ jẹun, most especially ibi tó ti tó jẹ either raw food or cooked food. Ẹ má mà rà. Mo mà wí tèmi sí yín. They hate you, they want to kill you all. Inú yín bí wọn, ìṣerere yín, ilẹ̀ yín, ibi tẹ́ ẹ wà, ó ń bí àwọn ọmọ Ìgbò nínú. Nàìjíríà ò lè tòrò títí ayé àìnípẹ̀kun, kò lè dùn, kò lè dá, kò lè tòrò. Eléyìí sọ̀rọ̀ ìpè. Ìdí ni wípé nǹkan mẹ́ta tí wọn ò lè ríra sójú, àwọn lẹ́kọ́ papọ̀ sínú korobá kan ṣoṣo tẹ́ ní kájọ máa ṣe, wọ́n á bá wọ́n á fọ́, wọ́n á bàbẹ̀ jẹ́, wọ́n á túká. Báwo lè ṣe expect pé àwọn mẹ́ta tí wọn ò gbọ́ra yé, tí wọ́n ní àṣà ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n ní èdè ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n ní ilẹ̀ wọn lọ́tọ̀ọ̀tọ̀, báwo lè ṣe expect pé káwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ máa jẹ́ orúkọ kankan, jọ máa ṣe bákan? How do you expect it pé kájọ coexist nínú nǹkan lórúkọ kan? Kò lè possible, kò lè ṣeé ṣe. Ẹ yé tọrọ ayé jẹ Nàìjíríà, ẹ pín, ẹ jẹ́ kí Ìgbò máa lọ. Ṣé lè tọ́ tẹ̀ ń bójú yín jẹ́ ṣé kò tó ni? Brother mi, kí ló mo lórúkọ ẹ, àròlé tẹ́tẹ̀, ó ní ọmọ lúkàtúwà ṣe bọ́lá máa tó lámàrún tó lámàrún tó bọ̀ bọ̀ bọ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ranjú ni, máa ranjú dáadáa káwọn Ìgbò fi kágara wọn. Kì í ṣe ẹ kágara yín kúrò nílẹ̀ Yorùbá ni. You must, Igbo must go. Point of correction, gbogbo ẹ̀yin tẹ́ ń kọ Ìgbò, ẹ yẹ kọ Ìgbò fún wọn mọ́, wọn kì í ṣe Ìgbò. Ó lè ní wọ́n ara plan wọn láti snatch àwọn ilẹ̀ kan nílẹ̀ Yorùbá lẹ́sẹ̀ láwọn jẹ́ Ìgbò. They are not Ìgbò. Ìgbò ni wọ́n, dàbí kẹ́gbẹ́ wọn ní Yánmírí, Ìgbò tàbí Yánmírí. Ìgbò, wọ́n mọ̀ ọmọ tí orúkọ wọn sí Ìgbò ni, wọn kì í jẹ́ Ìgbò. Ìgbò la mọ̀ o. When we were still a little boy, tá a wà lọ́mọ kéékèèké, àwọn màmá màmá tó wà nílùú wa, àwọn àgbà Ìgbò tí wọ́n ti gbó títí wọ́n ti tú, tó ń ṣaṣẹ́wó nílùú wa, Ìgbò là ń pè wọ́n. Tó bá ti bẹ̀rẹ̀ àní màmá Ìgbò, màmá Ìgbò tó wà ń bẹ̀ yẹn, ó la mọ̀ wọ́n sí. Wọn ò ní kankan tó ń ṣe ń gbà yẹn ju pé ká wá ṣaṣẹ́wó. Àwọn arúgbó, àwọn ọkùnrin tára wọn bá ti kún, á lọ sọ́dọ̀ àwọn màmá yẹn, wọ́n á lọ dà síbẹ̀. Dustbin ni wọ́n, wọ́n á lọ tún nǹkan síbẹ̀ dẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Don't call them Igbo. They are not Igbo, they are Igbo. Igbo, Ibo. Ẹ yẹ pé wọ́n ní Igbo mọ́, wọn ṣe Igbo. Ugbo ní ilẹ̀ kan ní ilẹ̀ Yorùbá, Ugbo, Ugbo wà ní Ifẹ̀, Ugbo ó tún wà ní waterside wa ní Ondo State bí Ugbo, Ugbo mẹ́kùn, Èjìgbò, Ugbo, Ugbo ńlá ní wà, Ugbo ńlá wà, Ugbo ńlá ó wà, Ugbo kingdom ó wà l'Ondo State, the same thing. Then a ní Èjìgbò, a tún ní Ugbo mẹ́kùn ní Ifẹ̀. Ilẹ̀ Yorùbá ló ní Ugbo náà. Wọ́n ti kọ ìtàn jáde, wọ́n ti claim pé àwọn ló jẹ́ Ugbo, àwọn ló ní Ugbo Ifẹ̀, àwọn ló ní Ugbo Oǹdó, àwọn ló ní Ugbo tọ̀hún. Ó lẹ̀ ní ẹ̀yọ́ ọmọ Ìgbò bẹ́ẹ̀ ṣe fẹ́ máa gba gbogbo ilẹ̀ onílẹ̀ ní tó bá yá, ẹ̀ tún sọ ẹ̀ ní ẹ̀yin lẹ̀ ń jẹ́ Durban, ẹ̀yin lẹ̀ ń jẹ́ Pretoria, ẹ̀yin lẹ̀ ń jẹ́ Johannesburg, ẹ̀yin ẹ̀ máa sọ kẹ́ ẹ bá lè gba ilẹ̀ onílẹ̀. Ẹ̀yin olè, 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 ìkà, ẹ̀yin ìkà ọmọ Ìgbò, kẹsà lè gbalẹ̀ onílẹ̀, ẹ máa manipulate nǹkan, ẹ manipulate. Bàbá ńlá bàbá yín tó ń pè ní Nnamdi Azikiwe, bó ṣe lu ọgbọ́n, bó ṣe lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, tó lọ ọgbọ́n olè, ọgbọ́n ìrẹ́jẹ, tó lóun fẹ́ yọ Awólọ́wọ̀ kúrò ní premier nìyẹn, kóun lè wá jẹ premier ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Ìgbò tó ń ṣe òdẹ tó ẹ̀rí kó lè nìran bàbá ńlá yín kò jọ wá lójú. Ẹ̀yin ọmọ Ìgbò, tẹ́ ẹ bá lẹ́ ẹ fẹ́ fi bí sun orí, àwa náà ò ní jẹ́ kẹ́ sinmi, ẹ̀ ní sinmi. Oore nìran Yorùbá ṣe fún yín. Ìtàn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, oore la ṣe fún yín. Olórí burúkú kan nínú yín kọjáde, ó láwọ́lọ́wọ́ ló betray Ìgbò, òun ló lọ, òun ló betray Ojukwu. Kò ní dáa fún ẹ. Ìwọ tó kọjáde tí mo rí kà yẹn, ẹ rà sọ̀pọ̀ ò ní jèrè. Ọ̀nà wo l'Awólọ́wọ̀ ló fi betray Ojukwu? Ṣáwọ́lọ́wọ́ ọjọ́ máa lé ní nígbà tẹ́ ẹ gbéra tẹ́lẹ̀ fẹ́ gba orílẹ̀-èdè yín, kò bá yín jà, kò bá yín dùn, ó ní kẹ́ ẹ máa jìjà yín lọ. But immediately you claim you want to come and claim Lagos as part of Biafra, that is when Awólọ́wọ̀ woke up and said no, ìṣojú ayé òun. Ìgbà tẹ́ ẹ sọ fún Bánjọ́, General Colonel Bánjọ́, tó lòun jà fún yín, ọmọ Yorùbá tó jà fún yín, Awólọ́wọ̀ sọ fún pé àwọn Ìgbò á betray ẹ̀, wá pa ẹ̀. Ó ní kò jọ, lóun fẹ́ jà fún wọn. Ọjọ́ tí wọ́n gbé Bánjọ pé kí Bánjọ lọ gba Ọ̀rẹ́, kó gba Ìbàdàn, kó gba Èkó, ọjọ́ tó sọ fún Bánjọ tí Bánjọ deny pé tó rí jẹ́jẹ́ pé kò ṣeé ṣe, ọjọ́ yẹn lè gbé Bánjọ. You crucify Bánjọ and you shot him almost 200 bullets. Ẹ pa àmọ́ yẹn sọ̀rọ̀. General Banjo, he should be general, retired general, but ó kú at colonel, the same rank lọ Banjo àtàwọn Ọbásanjọ́. They are in the same rank in Nigerian Army. Gbogbo ìjà, Bánjọ ló bá yín jà tó gba Port Harcourt fún yín. Òun ló bá yín jà tó bá yín gba Òwìrì. Òun ló gba Enugu fún yín. Òun ló gba Anambra, ló gba gbogbo ẹ̀ tó fi torí Ònìṣà. Òun ló gbà fún yín. Ìbílẹ̀ ìjẹ́ kó lọ gba Èkó, kó gba Ọ̀rẹ́. You have even reached Ọ̀rẹ́. A lè gbàgbé ìjà Ọ̀rẹ́, àgbàgbé. Ẹ ti gba Ọ̀rẹ́, Ọ̀rẹ́ nìkan káwọ́lọ́wọ́ tó dìde pé náà kò jọ nígbà táwọ́lọ́wọ́ kì í sọ máa lè. At the end of the day, ẹ lọ ń pariwo Awólọ́wọ̀ pé Awólọ́wọ̀ ló betray Ojukwu ní Ojukwu ò ní kúre lọ́nà ẹ, ọ̀rà kúre ò ní kúre lọ́nà òun Ojukwu. Gbogbo yín pátápátá tẹ kákásí kèsì kékeré, ẹ̀yin ọmọ Ìgbò, ẹ rò pé ilẹ̀ Yorùbá ẹ̀pọ̀ lọ́hùn ò ní dáa fún yín, Ọlọ́run dáa fún yín. Àdàbí jà tó oògùn gbogbo rádaràdà tẹ̀ ń ṣe lórí ìran ọmọ Yorùbá, ẹ mọ̀ pé Ọlọ́run tó dá yín ló dá ìran Yorùbá náà. Kì í fi gbà kan bọ̀ kan nínú. Adúró lórí òtítọ́, aṣọ òtítọ́, adúró àṣèdájọ́ òdodo láàrin ẹ̀yin àti ìran Yorùbá. Ọlọ́run yẹn àṣèdájọ́ òdodo. Yorùbá ni mí, mo mọ tí Yorùbá lè ṣe. Ìyà tó ń jẹ Yorùbá lè nítorí Yorùbá fẹ́ràn láti rìn sàn ni. Yorùbá tó bá ń jà pẹ̀lú ọmọ Ìgbò, tọmọ Ìgbò bá débẹ̀, wọ́n máa jọyọ̀ ọmọ Ìgbò ẹgbẹ́ ẹ̀ ni. Wọ́n á da lílù bọ ọmọ Yorùbá ní sẹ́ńtì lọ́mọ Fúlàní, wọ́n á lu ọmọ Yorùbá yàlùfẹ́ kú bọ̀. Tó bá jẹ́ ọmọ Yorùbá ló débẹ̀ tó bá ọmọ Ìgbò ń jà, kàkà kọ́ ọmọ Yorùbá yẹn jọyọ̀ ọmọ Yorùbá kó lu ọmọ Ìgbò dáadáa, á bílẹ̀ pé, "What happens? Kí ló ṣẹlẹ̀? Àwọn tó lò." Tọmọ Yorùbá yẹn tó bá dùn ló jẹ̀bi, ọmọ Yorùbá dá ọmọ Yorùbá yẹn lẹ́bi pé ìwọ ló jẹ̀bi, o fẹ́ sì ti ọmọ Ìgbò yìí lásán ni, má sì tiẹ̀. That is Yorùbá for you. We always stand for justice. But tó bá jẹ́ ọmọ Ìgbò ni, ẹ ní béèrè pé kí ló ṣẹlẹ̀. Tẹ bá ti lè ṣe kéédú tàbí pé báà lè ṣe sọ nẹ́ẹ̀nẹ́ nọ̀nà tẹ ti ṣe mọ́ ó lílù yá ni, ẹ máa kó lílù bò ní ẹ lù pa ni. This is what Yorùbá did not know how to do. Òun ló fi àjẹ Yorùbá. Gbogbo weakness wa, ilẹ̀ rí, ẹ ti rí wa tán. Ilẹ̀ tó yẹ kí ìran Yorùbá ká rà ní ₦2 million ká fi ṣe business, kí inú wa dùn, kárí lẹ́kọ́, ẹ̀yin ọmọ Ìgbò ẹ ti sọ bẹ́ẹ̀ dín nǹkan. Òwò tẹ́ẹ̀dẹ̀ ṣe bí o lè ṣe, ẹ̀yin gbẹ̀bọ̀n lóòrùn, èdè ò lè gbẹ̀bọ̀n lóòrùn. Torí pé kí ni? Ọmọ Yorùbá ni mí, I have conscience. Ẹ̀yin Ìgbò ò ní conscience. Ẹ̀ ṣẹ̀ máa pa ìran Yorùbá. Ẹ̀ ta fake drugs fún wa, ẹ̀ ta fake wine, fake drinks, fake coke, fake. Mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹ lọ sára kálẹ̀, àìmọye ibi tó ti ń rọ Gulder. Gbogbo ẹ̀yin bàbá tó mu Gulder, ayé yín ti ta. Gulder tẹ́ mu, àràkálẹ̀ náà ti ń rọ stout tí gbogbo ẹ̀ tẹ́ mu, wọ́n rọ láràkálẹ̀ fẹ́ yẹn. Omi tó fi ń rọ, omi tó fi ń wẹ̀, òun náà fi ń rọ fún yẹn lọ́bi tó ti ń rọ. We saw it. This one no be say pé kì í ṣe pé bóyá àfi ń bà wọ́n jẹ́. Ó wà online, à ń rí náà níbi tó ti ń rọ wine, rọ ọtí, rọ gbogbo ẹ̀. Ẹ̀ mú Coke, inú yín dùn, fabricated coke. Ẹ̀yin tẹ́ ẹ bá ń travel ní highway, bóyá highway Ọ̀rẹ́ kankan yẹn, ẹ má máa ra omi mu lójú títì lọ́wọ́ àwọn ọmọ Ìgbò níbẹ̀. Omi yẹn, omi ẹ̀gbẹ́ títì ni wọ́n pọn tí wọ́n rọ sínú ke fún yín tán, kọ́kì ẹ̀ tí wọ́n gbé fún yín mu. Ìgbò ti fẹ́ pa Yorùbá tán. Look at the Yorùbá situation now. Ẹ bá wo pé ṣé rate tá àìsàn fi pọ̀ lásìkò yìí, ṣé bó ṣe rí nígbà táwa kékeré nìyẹn? Àwọn àìsàn tí mi gbọ́ ní ayé mi when I was, èmi náà ń ṣe baby nínú ayé. Ká má sọ pé torí pé ọmọdé tí mo jẹ́ ni mo fi sọ bẹ́ẹ̀. Mi ṣe baby nínú ayé náà. Wẹ́wẹ́rẹ́ títí nígbà ló kù fún mi kí n wọ 50 náà. Ṣé mo jẹ́ ọmọdé ni? Ha, Ìgbò wọn ò ṣe máa pa Yorùbá. Wọn á ta fake drugs tó lè pa, tó pa yín. Nígbà tó bá lóní tó ní oní ulcer, ulcer tó ní, wọn ní kó wọn kọ oògùn fún ẹ kó lọ rà. Oògùn tó lọ rà kò ṣiṣẹ́. Oògùn tó yẹ kó jẹ́ 500 milligram ló wà nú ẹ̀, wọ́n á tà fún, ó lè jẹ́ 2 milligram àbí 5 milligram péré náà fi sínú ẹ̀. Wàá dẹ̀ ra, wàá lò ó, wàá wá ní kò ṣiṣẹ́. Ikú apá ẹ̀ nìyà sùn sílẹ̀, akú, kò ní lè jí mọ́. Ta ló pa? Ọmọ Ìgbò. Because kì í sọ pé kò rògùn. Oògùn tó ní kó rà, ó rà bọ̀ tó kò ṣiṣẹ́. Ẹ wà mọ wọn dàgbà àmú lóògùn yìí náà, ó ló ti lóògùn lóògùn, kò ṣiṣẹ́. Kì í sọ oògùn ní ò ṣiṣẹ́. Go to United States of America, go to UK, wọn ò lè kó oògùn wọbẹ̀ without proper monitoring. That is why tó fi jẹ́ pé oògùn wọn ó dáa pa ni. Tó o bá ra oògùn ara ríro wọn, ó dáa pa ni. Ìyá mi kan wá láti UK jọ̀nà, ó mú tramadol dání. Mo wá rí tramadol wọn, mo fi wo ti Nàìjíríà. In fact, ìyàtọ̀ tó wà ń bẹ̀, oògùn lọ́gbọ̀n dandan ni, kò ṣeé sọ. Mi ìlò tramadol Nàìjíríà yìí bọ̀, mo gbé méjèèjì wò sí láàmú káì. Jesus Christ, nǹkan máa ń ṣe wá ní Nàìjíríà o. Iṣẹ́ ọwọ́ ọmọ Ìgbò ni. Yorùbá máa ń ní conscience, máa ń bá wa ń jà, ó dà wá láàmú púpọ̀ púpọ̀. Tẹ́ ẹ bá rọ́mọ Yorùbá tó fẹ́ ṣe fake drugs, àmọ́ conscience á máa pa pé àwọn èèyàn ló ń dẹ̀ fẹ́ pa yìí o, kò ní lè ṣe. Bọ̀ kí ló kan ọmọ Ìgbò pẹ̀lú conscience? Kí ló kan Yẹ́mírí pẹ̀lú conscience? Wọ́n á pa ẹ́ dànù, wọ́n á finish ẹ̀. If you can die, you die. Bí tí wọ́n ti hustle lọ́sàn-án gbọ̀ngbọ̀ngbọ̀n, tó ti ń gbé, tó ti ń sáré, kó o lè jẹ́, kó o lè mú, kó o lè là, kó o lè tọ́jú family ẹ̀ jẹ́, kó o ti sẹ́mọ̀ òru, ọmọ Ìgbò ti gbébọn, ó ti ń rob kiri. Ìwọ́dẹ̀ wà mí kan wà ní iṣẹ́ tí mò ń ṣe yìí náà lẹ́ni yìí ṣe èjì kan sílẹ̀, wọ́n ti ranu kọjọ́ lọ tán. Oh, look at my name. I am not here to hate anybody. I don't hate anybody. But tó bá lórí ẹ̀ gbálẹ̀, tó ló forí gbolẹ̀ torí ìwọ Ìgbò kan, tẹ́ ẹ bá ti kọjá àyè yín tán, ẹ wàá di ẹbí yẹn fẹ́ dirú ìtọ́ múnú bíbí tí mo fi.
Wálé ní òun ni ẹni tó pera àwọn oníṣẹ́ tó ọba eléyìí tó lóun fẹ́ jẹ ọba ilẹ̀ yìí, ọba Ìgbò ní South Africa. Ẹ kọjá àyè sáwọn ọmọ South Africa. Ṣé kò sọ ọmọ Yorùbá bẹ́ẹ̀ yẹn? Yìí gbọ́ kọ́ ọmọ Yorùbá ni. Ṣé ẹ gbọ́ ni? Ẹ kọjá àyè yẹn, ṣe tí ò yẹ kẹ́ ẹ ṣe. Wọ́n dìde ogun sí yín, ẹ dìrú ọmọ Yorùbá. Ìdí ọ̀sẹ̀ wájáde ń sọ̀rọ̀, ó ní ìsìn Yorùbá, Yorùbá is behind it. Kò ní dáa fún ẹ. Ẹ Sunday Igboho tó ló jẹ ní South Africa, kò ní dáa fún iná kò bẹ̀ tá.
Lọ́wọ́ ètò tó bẹ́ẹ̀, èmi ló yẹ.
Oh God, àwọn èèyàn fẹ́ pè wọlé, kò sí fóònù.
Èmi ní ọpẹ́ mi yẹ.
Kò sí fóònù tẹ́ máa pè sí.
Kò lè yẹ nìkan kan. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ wá wá bá mi rajà mọ́, ẹjọ́ torí olówó ojú òní tìrì. Tí n bá ṣe ìmúmọ̀ pé mi ò ṣe anybody, mi ní issue pẹ̀lú anybody, but ẹni yóò kí ń rí lórí láyé ìkórí má mi. Ẹ̀yin tí mo bá ti ṣe, ẹ wo, ẹ foríjì mi o. Ọmọdé ni mí, ọmọdé ò sì mórí jẹ kó má ra lọ́wọ́. Ẹ wá bá mi rajà mi. Gbogbo ẹ̀yin, bóyá bí mo ṣe máa ń sọ̀rọ̀, bí mo ṣe máa ń ṣépè, bí mo ṣe máa ń ṣe, àbí bí mo ṣe máa ń pariwo, ohùn mi tó wà ní òjẹ́ lè pariwo lẹ́jọ́ mẹ́ta yìí. Kélédùmarè ṣàánú. Tó bá yẹ pé mo ṣe máa ń pariwo lẹ́yìn ò like ló kọ̀ sùn yìí ni, ẹ má bínú. Ẹ̀bùn tó Olúwakẹ́mi gbà lọ́dún Olódùmarè nìyẹn, ẹ má bínú. Gbogbo yín pátápátá, ayé òní kọ́ ní àìmọ̀ṣe sí yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá mi rajà, ẹ wá patronize mi, ọjà mi cheap. Gbogbo lòwò níléeṣẹ́ Lady K African Store, gbogbo lòwò, kò sí nǹkan náà tẹ́ fẹ́ bí tẹ́ ẹ̀ ní rí. Wàláì, kò sí ohun tẹ́ fẹ́ tẹ́ ẹ̀ ní rí. Tó bá jẹ́ nǹkan jíjẹ, even tẹ́ bá ń ṣe ọmọ Nàìjíríà, tẹ́ bá jẹ́ another country, mo láwọn Ghana food sí store. Ghana banku wà, Ghana fufu wà, Ghana semo, semolina, semolina àwọn Ghana tó máa yellow, gbogbo ẹ̀ ni mo ní bíbà ẹ̀. Kò sí ohun tẹ́ fẹ́ tí kò sí. Tó bá wá jẹ́ títí ilẹ̀ wa náà ni, ó wà available. Tó bá wá jẹ́ àwọn aṣọ tó gbáski, àwọn aṣọ tẹ́ máa lò lọ sí party, tó máa mọ̀ pé yes, ẹ wọ òde, ó wà ní Lady K African Store. Ẹ wá patronize mi. Ọjà mi ò sí wọ́, mi ò sì ṣe kó gbà. Ẹ̀yin tẹ́ fẹ́ ra àgúnmu diabetes, àgúnmu diabetes tún ti fẹ́ tán o, ó ti fẹ́ tán o. Ẹ má ní mi ò sọ, méjì ló ṣẹ́kù o. Ṣẹlẹ́ni tí diabetes yẹn bá ti pẹ́ lára ẹ̀, two sachet yẹn ló máa lò. Ẹni tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, one sachet is enough. Ajẹ́bí idán tó confam tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Ẹ lò bólógùn ṣe sà, kẹ wá wo iṣẹ́ àwọn tí mi ò mọ̀ rí, tí wọ́n mọ̀ mí rí gan. Fóònù mi akọ̀dédé rí kẹ́ ló ẹjọ́ ṣé Lady K nìyẹn? Bẹ́ẹ̀ ni, ẹjọ́ mo fẹ́ rògùn diabetes ní, èèyàn kan ló fún mi nọ́mbà yìí. Èmi náà dẹ̀ máa gbé wọlé ẹjọ́ máa dẹ́jọ́ ẹni tó fún mi nọ́mbà yìí, tó fún yín ní nọ́mbà mi, báwo lọ́ ṣe jẹ́? Wàá ní customer yìí ni wọ́n làwọn rà lọ́wọ́ yìí. Ẹ mọ̀ pé tí ò bá ṣiṣẹ́ ni òní ní kọ́ wá rà, kò ní sọ bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, wà available báyìí. Ẹ̀yin tẹ́ bá nídìí tí manpower náà ti fẹ́ tán. Ẹ dẹ̀ rí pé gbà tí gbogbo àwọn oògùn yẹn tán, ó pẹ́ kí n tó gbé wọlé. Àwọn tó ń ṣẹlẹ̀ pẹ̀lú shipping lẹ́nujọ́ mẹ́ta yìí, kódà ọjà mi ṣì pọ̀ lọ́nà, kò tí ì dé. I don't know what is ṣẹlẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ tètè wá rà sí kó tó tó. Àgúnmu diabetes, jẹ̀díjẹ̀dí àti manpower, ó wà available. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra, ìwọ ní ká tún polówó báyìí. Spiritual items, lọ́fíńdà àánú, ọṣẹ àánú, ọṣẹ arọ́bí, ọṣẹ àtúndé, ọṣẹ ìtúwàwọ̀ àgbà, àgbélépọ̀tà, back to sender, ọṣẹ arọ́bí, ọṣẹ aṣínà, ọṣẹ wòmí ṣe láàánú, ọṣẹ gbẹ̀tọ́ mi fún mi, àwọn iṣẹ́ tó gbáski tó mú yes yes, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá jẹ́ business woman or business man, tí business yóò bá move dáadáa, àwọn nǹkan tẹ́ lè lò tí business yẹn á fi máa boost, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ má bínú pé mò ń yọ, ó ti rẹ body. Ẹ mo ń ṣe fídíò yìí ní èdè Monday, ó di Tuesday. Ó ẹ mo ṣe lè ní Tuesday, ó di Wednesday kí n tó release ẹ̀. So ẹ bá mi share. Èyí tẹ́ bá dẹ̀ wò ní Wednesday, kẹ́ mọ̀ pé Wednesday mo release ẹ̀. Èyí tẹ́ bá wò Thursday náà, kẹ́ mọ̀ pé mo ṣe release ẹ̀ kọjá lọ ni. So ẹ bá mi share, ojú òní tí wà bó láwọn aṣọ tó fine, tó fine, tó fine. Ẹ mọ̀ kéèyàn kan máa rí nǹkan kí ló ẹ máa dùn. I have them here. Ẹ̀yin tẹ́ bá ní the white lace àbí white and gold, ó wà ní Lady K African Store. Ẹ ló máa jẹ́ parí recording tí mo ṣe, máa pè yìí, máa pè yìí tí bá ṣe parí. Ẹ fún mi 5 minutes, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó wà ní Lady K African Store. Anything, anything, come to my store. Is available for year. Is what is available. Milk ní provision, sardine, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Kò sí ohun tẹ́ fẹ́ tí kò síbi títí lórí ayége bread. Mummy mi tó wá láti Toronto yẹn lọ, àwọn náà ra gègé bread lọ. Fresh bread, fresh bread. Ó wà Lady K African Store. Sẹ́ni tí tẹ́ bá ti fẹ́, máa bọ̀ wá. Bó jẹ́ chinchin, bó jẹ́ kúkúrú, bó jẹ́ gúgúrú, bó jẹ́ ẹ̀pà, bó jẹ́ peanuts, ẹ̀ gàrí Ìjẹ̀bú, ẹ̀wà, ẹ̀wà olóyin, olótù, gbogbo nǹkan ló wà bíbá. Ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street. Ẹ̀yin tẹ́ bá get address mi, ẹ lọ sórí Google, ẹ lọ type Lady K African Store, ó máa gbé wá fún ojú òdì tí mi ní wáyé tì. Ẹ jẹ́ lọ dábọ́ bìbí yẹn lò. Àtàrà lọ tí ń pè mí busy busy, kò tí jẹ́ kí n dá wọn lò. Ẹ ṣé gan, ó dàbọ̀.